Ẹ má má dálẹ̀ o. Ara owó ló ń ta. Ọ̀dọ́mọdé olóríire, àgbàlagbà olóríire, àgbàlagbà olóríire, ẹgbẹ́ lé owó ọ̀rọ̀ òwe, ẹgbẹ́ lé owó ọ̀rọ̀ wàsóríire. Ọlọ́wọ́ àdé wọn ló sùn. Ẹni tó ṣílẹ̀kùn èdè òòlù ìbá ni wọ́n ṣe. Gbogbo pìrìsẹ́ńtà tó ń bẹ níbí. Látọ̀rí Ambrose, bàbá nímọ̀dé, ọmọ bá gbọ́, bàbá gbọ́yìn, dùgbẹ̀dùgbẹ̀. Wálé dàda olówó ẹyọ ní ìkí gbogbo yín, àtàfẹ́fẹ́ ọ̀rọ̀. Àlà òṣèlú gbogbo yín ni mo kí pátápátá ẹ ṣé. Àtàláròyé, Aláròyé Ìbàdàn. Ọmọ tí dédé sí àlàwà dé mi tipẹ́tipẹ́. Hallelujah ń kọ́. Hallelujah. Gbogbo wọn pátá ni wọ́n fẹ́ràn bàbá Rábíà. Mega 99, Mega 99, Mega 99, Mega 99. Owó Olúwa ló sọ ẹ́ dolùṣọ́ àgùntàn. Owó Ọlọ́run ló sọ ẹ́ dolórin ariwo. Mega 99, Mega 99, Mega. Owó Olúwa ló sọ ẹ́ dolùṣọ́ àgùntàn. Owó Olúwa ló sọ ẹ́ dolórin ariwo. Ariwo lálálá o, ariwo ó kárí ayé. Kò síbi tó owó, kò síbi tó owó. Ibi gbogbo ni wọ́n ti mọ́ bí o. Kò síbi tó owó, kò síbi tó owó. Ariwo, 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 ariwo. Ariwo màdé sí o. Ní ayẹyẹ kan. Ariwo màdé sí o. Dákún mi, dákún mi o. Mega 999 999. Àpọ́nlé kan fọlórin. Tipẹ́tipẹ́ èmi pẹ̀lú Mega 9 láti jọ ṣe. Kódà kó tó dolórin rárá. Ọmọ aláàlú bá rí pàdé o. Wàá pẹ́ níbi iṣẹ́ orin. Oore tó ṣe ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó sì máa ṣe ńlá ńlá torí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi. Ọ̀rọ̀ Yorùbá, àwọn èèyàn máa ń rò pé ọ̀fọ̀ ni o, ọ̀fọ̀ kan. Ọ̀rọ̀ Yorùbá ní bàbá ńlá ńlá la kọ́ yọ. Gbọ̀rọ̀gbọ̀rọ̀ léwé àgbàgbà. Ńlá ńlá la kọ́ yọ. Gbọ̀rọ̀gbọ̀rọ̀ léwé àgbàgbà. Odidi làádọ́kù sí pósí. Àtàrí kì í bímọ ẹ̀ àbọ̀. Ó sórí lórí ṣe. Babalábẹ́ ìjọ àbíwálé a ò bí di